Saheed, Saheed, òun jí orin mi. K1 gbogbo wọn bọ̀kàn ká Saheed lọ́jọ́ yẹn, mo ní ah, ẹni tó jó orin mi kọjù náà ni Saheed Òṣùpá.
Saheed Òṣùpá ló jó orin yín kọ jù.
Ah, Saheed ni.
Ẹ bá kọ orin yín bẹ́ẹ̀ ṣe kọ àtẹ̀lé tó ń jẹ kọ, ẹja kọ gbọ́.
Ayé pé gbàdúrà kọ́kọ́ orin kan lẹ́ẹ̀kan sẹ́yìn gbà sọ pé èèyàn da jẹ́ńbẹ́tẹ́ mi ò ẹ mo lí, òun sọ wípé Òṣùpá Saheed mi ò Saheed Don P ẹ ti gẹ́tì ẹ̀. So mo á wò wípé ah, ó sì jẹ́ pé gbogbo orin táwa bá ń kọ làwọn máa ń kọ nítorí Ọlọ́run. Ẹ̀dẹ̀ máa wo kíní kan bí tábà ti ń ṣe àṣà ni wọ́n wá máa ń lúgọ̀ọ́ de o. Gbogbo àwọn Pasuma, Òbésèré àti bí wọ́n sì máa ṣe rè tí wọ́n máa lúgọ̀ wà pé ọjọ́ kan ni mo ká Saheed. K1 gbogbo wọn, mo kàn ká Saheed lọ́jọ́ yẹn, mo ní ah, Saheed, òun jí orin mi. Orin mi kan tí mo kọ, tí mo kọ́kọ́ kọ, òun ló jí, tí mo ní tantaran tantaran tantantan tantaran tantaran taran tantan tantaran tangaran tangaran ẹ̀mọ́lì tangaran Màrúfù Ìyàndá Fújì tangaran. Ìyẹn lórí ibi títí bí mo wá bọ́ sórí mọ́rọ́mọ́ tó pupa gidi tèmi dẹ̀ máa gbé lọ sílé, mọ́rọ́mọ́ tó pupa gidi tèmi dẹ̀ máa gbé lọ sílé, kíríngín pa pa kirigin kirigin. Mo lọ bá Mọ̀dí nílé o, àòye, mo lọ bá Mọ̀dí nílé kó ká lọ sílé ìtura. Ó bá dẹ̀ yarí, ó ní pé kò sáyè kankan ní Sẹ̀rífàtù bàbá mi ká lọ o. Mo rí Sẹ̀rífàtù tó ní kàkà o, ó fún mi wàrà kí mọ́ mú. Mo dẹ̀ sí bẹ̀rẹ̀ sí wo ara orí mi tán náà lẹ̀ mú lanu mo ṣe ya síbẹ̀nù sẹ̀mọ̀ láwa o, èmi pẹ̀lú sẹ́rí o tó fi wá jókòó lé mi. Ẹ̀ mo lì jẹ́ mbẹ́tẹ̀ ọkùnrin pàtàkì bí ọ̀rọ̀ màìdí mi ní abẹ́ bí mi tẹ̀ o, àyà mi yóò dé ní àtẹ̀jì dẹ́mi rábì àyà mi ó di méjì tó sọ pé dọ̀rọ̀ mi mi ò dọ̀rọ̀ mi mi jẹ́ mbẹ́tẹ̀ ó ti tóbi púpọ̀. Wọ́n ní tó bá tún lè tán á tún gùn gan ni tó bá tásìkò àti ṣe ọkọ̀ àwọn wà nísàlẹ̀ o káwọn ó wà lókè. Àyà mi èjìdé àtàbẹ̀bí ẹ má jẹ́ kọ́ pọ̀.
Ẹ bá kọ́ bí Òṣùpá ṣe kọ títí.
Ẹ má jẹ́ kọ́ pọ̀.
Báwo ló Òṣùpá ṣe wá kọ títí ẹ̀? Nítorí ìgbà tó jí orin yín kọ, bẹ́ẹ̀ ṣe kọrin yín nìyẹn, Òṣùpá wá jí kọ, báwo ló ṣe wá kọ?
Sẹ́ẹ̀rí ẹ mọ̀ pé orin lórí mi sábà fi sórí.
Ẹ jẹ́ àgbọ̀ bó tẹ̀ jẹ́ díẹ̀ mi.
Olórin. Ọlọ́run ló ń so ohun gbogbo, ẹ̀dá kan lè mọ́ tiraka. Ọlọ́run ló ń so ohun gbogbo, ẹ̀dá kan lè mọ́ tiraka. Ọlọ́run ló so ohun gbogbo, ẹ̀dá kan lè mọ́ tiraka. Ọlọ́run ló so ohun gbogbo, ẹ̀dá kan lè mọ́ jàǹpátá. Ẹ̀hẹ́, bóun ṣe kọ́ tiẹ̀ nu orin lónìí ò pẹ́ kì í sí lórí mi mọ́. Orin tàwa ni ló máa ń wúlò fún mi tó ti yé nìsín.
Ọjọ́ ìdí ìbá ti gbọ́ méjèèjì àti mọ̀pá ọ̀dọ́ yín ló ti wá jó nìyẹn kan. Èwo wá ní títí Pàṣọ jí kọ́ bẹ́ẹ̀, jẹ́ ká gbọ́ báwo ẹ̀ ṣe kọrin gangan kó tó ní Pàṣọ jí kọ́.
Sẹ́rí ti Pàṣọ, ó ti ń jí orin wá bọ̀ tipẹ́, but orin kan náà ló jí inú orin mi. So nǹkan kọ yẹ kó fáájù ẹ ò ní pé pamparapparara pampan pamparara pampan pamparara pampan pampan pamparapparara pampam parara pampam pamparara pampam pampam para pamparara pampam pampam pampara. Àlàkẹ́ mo nífẹ̀ẹ́ jọ̀wọ́ o fẹ́mi náà ṣé torí pé orí fèsì mi tó ń jọ òótọ́ ni mo gbọ́ mo dàgbà o ní fèsì àmọ́ láti bí lọ síbi ìsàlẹ̀ o ògìrà pampam kó lè mọ̀ pẹ́nu ọkàn mi nífẹ̀ẹ́ wa. Gbogbo nǹkan tó bá fẹ́ kó pè mí sọ fún mi. Ọba ní kí n bọ̀ fọ pátá rẹ̀ wọ́n bọ̀ fọ, kódà kó ní kí n bọ̀ fún eyín rẹ̀ wọ́n bọ̀ fọ. Ọ̀gẹ̀dẹ̀ ní ọlọ́kàn mi bèbí o, èmi ni mọ́ńkì, èmi ọ̀bọ ti rọ́gẹ̀dẹ̀ mi jẹ́ ń bọ̀ jẹ́ náà kókó wálé kájọ mọ́ wà lọ títí láéláé. Ó rí Pàṣọ àti lọ kọ́lọ̀ bó sànù yẹn wàláì.
Báwo ni Pàṣọ ṣe wá kọ́ ìgbà tó wá jí kọ́ lọ́dọ̀ yín?
Ẹ Pàṣọ ní Àlàbí ọjọ́ yẹn mọ̀ rẹ o Pasuma Jíbọ́lá táyé ti rò pé kínní kò lè bá wọn jẹ́nìyàn mọ́ o, wọn tún padà dẹni tí wọ́n fọwọ́ sọ̀yà pé ọmọ wa ni o ni o ni o.
Ọlọ́run Ọlọ́run.
Bó ṣe kọ́nu kọ́ lọ́wọ́ ṣàánú wa ni.
Àmì àwọn olórin yìí wọ́n à ń jó ní yín ṣá.
Wọ́n sàn jí orin mi.
Wọ́n dẹ̀ ń pa owó rẹpẹtẹ, wọ́n dẹ̀ wá fún yín ní ìsàkọlẹ̀.
Kí la fẹ́ ṣe? Wọn ò tí ibi tẹ́ mọ́rọ̀ ń dé nǹkan dáa jù, wọn ò fún mi rìtọ́nù. Pasuma òṣùpá fún mi rìtọ́nù.
A máa pọ̀ lẹ́jọ́ fún yẹn. Ẹ jẹ́ à gbọ́ bí Màláìka náà ṣe jí o. Bá orin tẹ̀yìn kọ, bá lẹ́yìn ṣe kọ́ kó tó ní pé Màláìka wá jí, kí Màláìka tó wá jí kọ.
Nígbà Màláìka wọ́n ní ọjọ́ tẹ́ ẹ dáyé bébì ní ọmọ pín ní sí wọ́n bí ẹ tán òun dàgbà sí i lójoojúmọ́. Àwọn ọmọ lòun méjì tó jọ pẹ́ lọ fún bàbá. Ọjọ́ tẹ́ dáyé bébì ní ọmọ pín ní sí wọ́n bí atán ẹ̀ ń dàgbà sí i lójoojúmọ́. Àwọn ọmọ lòun méjì tó jọ pẹ́ lọ fún bàbá. Bí kí sẹ́ ti ń ṣe lọ́nu A gbọ́dọ̀ lọ go far torí wọ́n tún máa tún jí náà ni.
Ok, báwo wá ni Màláíkà ṣe wá jí kọ gbà tó ń wá jí?
Màláíkà ní bó Màláíkà ṣe kọrin yẹn ná, orin olórin mọ́ sábà kúrò dá ọpọlọ mi rú ni. Ó ṣe mí jẹ́jẹ́, ó mà ṣe bí èèyàn gidi, bó ṣe ń sojú ló ṣàpọ́nlé ọmọ aráyé. Ó ti pọ̀ jù, ẹ wo, ó ti pọ̀ jù, torí olórin bá ti pọ̀ jù kí wọ́n máa ń fúlù ọpọlọ mi ni kọ́lọ́wọ́ sàlù.
Ṣé kí wọ́n àjò orin yín ṣá?
Wàsíù Àyìndé ní bàbá mi fún mi lẹ́bàjẹ́ kájọ máa gbádùn, bàbá mi fún mi lẹ́bàjẹ́ kájọ máa gbádùn. Sẹ́ẹ̀rì orí ti fúlù ọpọlọ. Mo ti gbàgbé bí Wàsíù ṣe kọ́kọ́ lọ́wọ́ ṣàánú mi ni. Bèbí mi ẹ̀sọ́ gbádùn o, ẹ̀sọ́ kọlọ̀ rẹ kájọ máa yọ̀ bí, bèbí mi sọ kọlọ̀ rẹ kájọ máa yọ̀ bí, àjọ máa lùgbà yí pẹ́ o, yorùbá yorùbá, something like that. Ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù tí wọ́n jí kí mélòó mo fẹ́ rántí, mélòó mo fẹ́ rántí, mélòó mo fẹ́ rántí.
Òbésèré jí orin yín tiẹ̀.
Ah, Òbésèré ṣé sórí kọ́lẹ́tì orin mi rí jẹ́ ń wò ná. Òbésèré, Òbésèré, ah, Òbésèré jẹ́ orin kẹ́kẹ́ mi kan tí mo kọ́ ń gbà kan. Ẹ jẹ́ sí álúbọ̀mù mi. Ah, álúbọ̀mù mi pọ̀ gan tí mo sì. Òbésèré ní ẹ má nà o, kán pa ni. Mo ní ẹ má nà o, kán pa ni. Àrùn coronavirus tẹ bá ti rí ẹ máa pa ni. Kò gbọ́dọ̀ dúró níbí rárá, ẹ máa pa ni. Yes, ẹ máa pa ni. Yes, ẹ máa pa ni. Yes. Bọ́rọ̀ tí Òbésèré ti yẹnu. Ẹ orin ẹ̀ gangan tọkọ, orí mi ti fò, ọpọlọ mi ti fò. Bí mo ṣe kọ́nu ẹ ká pa coronavirus. Sẹ́yìn nígbà tí coronavirus wá sí Nàìjíríà ń jò ní ara èmi gangan tí mo lè padà rí, ìjọba kan recognize mi, èmi mo lè ti padà.
Ìjọba yìí máa sanwó, máa sanwó, máa
Ẹ fi àwọn ìjọba lè kọ́ ọmọ mìíràn kó mọ̀ràn jẹ̀bẹ̀tẹ̀ lọ wá.
Orin yẹn gan pẹ̀lú nǹkan tẹ̀bi lé coronavirus lọ.
Bẹ́ẹ̀ ah mo lè jù, mo lè jù.
Ẹni kan máa Òbésèré lọ jí oníyìn kọ́.
Kódà kẹ́ ìwàásù mo tún fi lé dànù.
Ah, ẹ jẹ́ àgbọ̀ wàásù yẹn.
Ah, mo ní àrùn coronavirus, ah, àrùn coronavirus, Nàìjíríà yìí ṣe ibùgbé rẹ̀, Nàìjíríà yìí ṣe ibùgbé rẹ̀ o, tètè kó kángára rẹ̀ kú o. Mo wá ní sọmọ pé ọmọ Ṣáínà ní ọ́, àrùn Ṣáínà ní ọ́, a lè fi Yorùbá bọ́ ọ sọ̀rọ̀, a sì lè fi Haúsá bọ́ ọ sọ̀rọ̀ tàbí Ìgbò, èdè tí o fi dára rẹ̀ náà láfi bọ́ ọ sọ̀rọ̀. Mo wá ní àrùn coronavirus, èdè Ṣáínà tó gbọ́ náà ní fi ṣe kínni, ní fi lé ọ padà tó fi kó kángára rẹ lọ ní Nàìjíríà ń bí. Mo wá pàṣẹ, mo ní àrùn coronavirus tó ń tì mí à ń tàn tó ń wà ń tàn yìí ń wà, àrùn coronavirus ń tó ń wà ń tàn yà ń tó ń wà ń tó ń wọlé, àrùn coronavirus ń tó ń tàn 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 ń tó ń wákàtà tó ń yìí ń tàn tàn ń tó ń wọ́ ń tó ń wọ́ wọlé, tó ń tó mi tàn tàn tó ń wà wọlé, ń tó ń tó ń tó ń tó ń tàn tàn tó ń wà wọlé. Bó ṣe wọlé nu, èdè yẹn mo fi lé lọ́bọ̀tà àwọn ìjọba ò rí mi, èmi mo lé coronavirus lọ kó Nàìjíríà. Yes sir.
Ọlọ́run ṣàánú, gbogbo ìjọba máa san àtàwọn tó jẹ́ orin kò torí ẹ̀ lọ́ọ́ ti mọ̀ wọ́n sọ pé ẹ̀yin lọ bọ orin.
Bẹ́ẹ̀ ni, èmi lọ́bọ orin.
Àti Wàsíù àti
Àti Òṣùpá àti kíndé kan àtàyùbá.
Gbogbo wọn tó ń jà dọ̀bọ orin yẹn.
Àyùbá gan wọn jí orin mi kọ, kí ni mo fẹ́ sí?
Ìjọba lọ bọ orin torí gbogbo wọn Àyùbá náà tó jẹ́ orin kọ.
Àyùbá tí mo ní mórí màlà tó ń bọ̀ tó gbére keru, mórí màlà tó ń bọ̀ ó gbére keru, n ó mú mú ogun fẹ́, n ó mú mú ogun fẹ́, mórí màlà tó ń bọ̀ tó gbére keru, kìkì ká kìkì kì. Ọ̀dọ́mọdé ajá kan nínú fẹ́lẹ́ mi pọ́ọ̀pì mi, ó dẹ̀ máa ń sakọ ságbàlagbà láwùjọ ajá. Sẹ́rí orí yẹn pọ̀ ogun ọlọ́gọ́fà.
Báwo ni ìgbẹ́ Adéwálé Àyùbá ṣe wá kọ́ gbà tó wá
Adéwálé Àyùbá bó lè ṣe kọ́ ẹ̀yẹ́ gbà náà ká orí mi ti fúlù báyà tẹ́ bá lọ létí sẹ́mọ̀ orí olórin kèmí sábà fẹ́ kọ́ tẹ́ bá lọ létí.
We are the people.
We are the people to make you happy. Ẹ̀yin atọ́kùn kẹ́kọ̀ọ́ lọ́wọ́ sáà gbogbo orí olórin lẹ́mọ̀ ẹ̀ sí orin tèmi sórí orí olórin.
Àwọn tó jẹ́ ká mọ̀ nìyẹn, ẹ̀yìn ẹ̀ jẹ́ ká bóyá èèyàn tètè ṣàwọn olóyè kó máa jí pọ̀.
Alẹ́ mi kọ́kọ́ sàwọ́.
Bí látàwọn yín sí táwọn èèyàn fi wọ́n.
Nàìjíríà mọ́tà àwọn mi sàtì nílùú ọba àbí kí lẹ́yìn náà sọ yìí? Tí báyìí náà kọ́ fún yín ẹ jọ́ dùrọ̀ lọ, ẹ má gbẹ̀yẹ̀ wá fún mi o.
We are the people we Gbọ́ tàyíbá yẹn lèmi
To make you happy. We are HHSPPI. We are SSSPPY. We are happy people to make you happy. Bó ṣe kọ́ ro DSS ò lè gbé wá sí o, Ọmọ àti bàbá ni, ọ̀rọ̀ ọmọ àti bàbá ni. Wọ́n ní ìyá rẹ̀ kú Jẹ̀mbẹ̀tẹ̀, ìyá mi kú. Wọ́n ní bọ̀tí ìyá mi ti kú tipẹ́tipẹ́. Mo ní èmi náà fẹ́ yí ẹ̀yìn kú padà ni. Kẹ́ fún mi nọ́mbà bàbá kẹ́mi náà pé wọ́n. Wọ́n láwọn fún mi ni. Pẹ̀lú àti òtí fún mi láti ìjẹta tí mo ti pè wọ́n. Kọ́ lọ́wọ́ ẹ sábà sọ fún mi pé wọ́n pè mí o. Ọ̀rọ̀ tèmi rí ń bẹ́nu. Kì í ṣe wípé ó fàrífín kọ́ fàrífín. Sẹ́mọ̀ bàbá àtọmọ ni wọ́n jọ ń bára wọn sọ̀rọ̀ ni. Bí ìgbà tí ìbá wà nù ilé téèyàn máa bá ọmọ èèyàn sọ̀rọ̀. Sẹ́yìn kọ́ ọmọ èèyàn jọ́ mi ló máa sọ pé ẹ Jẹ̀mbẹ́tẹ̀ wá ń bí báyìí. So ti yẹ yín sí ẹ̀hẹ́ tí màá ní àbí yọ́ bá ìyá rẹ̀ ni yọ́ wà ní dáàdì mo fi bá yín ṣeré ni. Irú rẹ̀ ni ìtumọ̀ ẹ̀hẹ́ èyí tí Wàsíù ìwà tó kọ sí bàbá Jagaban wa, president ti ààrẹ ti a Nàìjíríà, ìwà tí wọ́n jọ kọ síra wọn ni. Wọ́n fi jọ sí fúnra wọn, jọ sí ipa fúnra wọn ni. Tí wọ́n bá yàtọ̀ bá gbé jáde náà, kò sí problem.
Tẹ́lẹ̀ àwọn nǹkan tẹ̀ sọ pé ó yẹ kí wọ́n fi DSS gbé K1 The Ultimate ni. Báwo máa ṣe máa fi fọ́nrán yẹn sórí ẹ̀rọ alátagbà láì kó gbàṣẹ lọ́wọ́ ààrẹ àbí kó sọ fún ààrẹ pé?
Wàláhì, sẹ́rí ẹ ó kálukú ọkàn máa ṣe tiẹ̀ lórí YouTube àbórí ìkílẹ̀ bọ́ sí pé orí social media ni. So ó ń kálukú náà ní wá nǹkan tí ó jẹ. Àwọn tó ń gbé wípé kí wọ́n fi DSS gbé ẹ̀hẹ́ wọn, àwọn náà fẹ́ jẹun ni. Wọ́n ti mọ̀ pé àìmọye òǹkà ni ó wo gbogbo nǹkan o. Àwọn náà sì ń dọ́gbọ́n fi ṣe kéye. Báwo ni DSS yóò ṣe gbé pẹ̀lú ọ̀rọ̀ tó sọ? DSS ò lè gbé Wàsíù. Ọmọ àti bàbá ni, ọ̀rọ̀ ọmọ àti bàbá ni. Kò lè gbé, kò lè gbé bàbá Jagaban. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bàbá àfisẹ́ orí ẹ̀rọ alátagbà.
Ẹ bá ọ̀rọ̀ bàbá àtọmọ ni. Àwa ní òye, ó yá wọn jù bẹ́ẹ̀ lọ.
Ìgbà tẹ́ ẹ bá wa sọ̀rọ̀ lọ́jọ́ òní yìí, mo rántí pé ẹ sọ pé lára nǹkan tó dùn yín jù ni ọ̀rẹ́ yín tẹ́jọ́ bẹ̀rẹ̀, ṣùgbọ́n tọ́lọ́run ti pè sọ́dọ̀.
Lágbọ́ngàn ni Babátúndé Àkànní Akíìmù ọmọ Musa.
Ǹjẹ́ ó ní nǹkan kan tó jẹ́ bí má lè gbàgbé tẹ́ lè bá a sọ nípa wọn? Tẹ́ bí má lè gbàgbé tẹ́ bá ń rántí báyìí wọn ká.
Àwọn nǹkan tí mo mọ́ rántí náà ni wípé ṣé mọ̀ tí ò bá ti sí partner èèyàn lẹ́gbẹ̀ẹ́ èèyàn mọ́, á kọ́kọ́ dùn yàn gan-an. Ẹ wò láti bí ọdún 10 ló ti kú sí, ká pè ní ọdún 11 báyìí, torí 2014 òun ló late. So 2014, 14 ló late. Last year ló pé ọdún 10. Bẹ́ẹ̀ tí o bá ti sí partner èèyàn lẹ́gbẹ̀ẹ́ èèyàn, èèyàn á ronú, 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 because a jọ ń ṣiṣẹ́ yìí ni, a dẹ̀ jọ bẹ̀rẹ̀ láti school ni. Ṣẹ̀gbọ́n mo sọ bẹ́ẹ̀. So àwọn nǹkan tó dùn mí jù nìyẹn, ó dùn mí gan. So kọ́lọ́run bá mi tẹ̀sáfẹ́fẹ́ rere, gbogbo àwọn èso tó fi lẹ̀, gbogbo àwọn nǹkan tó fi lẹ̀, lágbára Ọlọ́run, kọ́lọ́run bá mi dó tì wọ́n. So bọ́rọ̀ yẹn sì jẹ́ nìyẹn lórí ti ọ̀rọ̀ Lágúnọ̀gọ̀ bàbá Tàwálé o.
Ǹjẹ́ nǹkan kan wà tó yẹ pé tẹ́ bá rántí wọn, inú yín máa tún dùn pé àtún máa mú yín lórí wípé ah, Lágúnọ̀gọ̀ òun ló ṣe eléyìí o, ká ní pé kò ṣe kó wà láyé bí a ti tún ṣe eléyìí tó ju báyìí lọ.
Àwọn nǹkan tá a mọ̀ tọ́jọ́ máa ń mú èmi àti ẹ̀ tájọ́ máa ń sọ wípé inú àwa méjì máa ń dùn, ó pọ̀ gan. Ẹ kàn jẹ́ mú láti bí nígbà tá a jọ ń gbé, nígbà tá a jọ kúrò ní Olúyọ̀lé nìbàdàn. So yàrá kan náà la jọ ń sùn nígbà yẹn. So tèmi àti ẹ̀ bá ń bínú síra wa lọ́wọ́ ní moment yẹn. So pápẹ́ mi ni nǹkan yẹn, mo sábà kí ìjà yẹn parí láàrin bí ọjọ́ 3 tá a ti ń jà bọ̀. Lágọ̀gọ̀ kan lè lọ gbé kinní báyìí, ó lè lọ gbé láńtà, láńtà sẹ́wọ̀n, láńtà tá a máa ń fà báyìí, séèdì, á kàn gbé kọ́rùn. A ní ẹ wo ìyá Sùnmọ́nù, mo ti ń lọ síbi iṣẹ́ o, mo ti gbé báàgì yín o, nǹkan kí n sálì rẹ́rìn tó ti ń sìn á parí ẹ̀ bàkàn rẹ̀ báyìí. A ní èsì má dẹ́ni sọ̀rọ̀ mi o, tọ́lá ti ń jà láti bí ìjẹta o, èyí kankan báyẹn. So bíjà yóò ṣe parí nìyẹn. Èmi náà dẹ̀ rí, èmi náà tún lè gbé nǹkan kankan ọ̀ kí n sọ pé ẹ ìyá kínní, kò sí ìyá kankan nù lé o. Màá kàn sọ pé ìyá kínní, mò ń bọ̀, so kẹ́ bá mi dáná oúnjẹ lẹ o, owó oúnjẹ rẹ rèé. Màá kàn ná sí, màá kàn fi owó oúnjẹ yẹn síwájú ẹ̀ ni. So ìjà parí nìyẹn. So bá a ti máa ń dọ́gbọ́n. So àwọn kan tí n bá kàn ronú pé ah, ẹni yìí, so but bó ṣe wọ Ọlọ́run ló ṣe máa ń dára, bó ṣe wọ Ọlọ́run ló ṣe máa ń ṣe nǹkan. So kò sí ní ta fẹ́ sọ, Ọlọ́run náà ló fún àwọn náà ló so náà ló dẹ̀gbà. So kọ́lọ́run bá mi tẹ́ sáfẹ́ rere. Yes sir.
Ẹ ṣé gan.
Yes sir.
Tó wà ní ìmọ̀ràn kan àbí ọ̀rọ̀ kan tẹ́ fẹ́ sọ fún àwọn olólùfẹ́ yín jákèjádò àgbáyé tá a fi máa ká ètò ìpè nílẹ̀ rẹ̀?
Ìmọ̀ràn tí mo fẹ́ sọ fún àwọn ti tèmi òun náà ni wípé bẹ́ẹ̀ sì ń gbádùn Jẹ̀ǹbẹ́tẹ̀ bọ̀ látijọ́ yìí tipẹ́tipẹ́, Jẹ̀ǹbẹ́tẹ̀ náà ti wà on screen sìn o. Ẹ̀bẹ̀ tí mo kàn ń bẹ̀ yẹn náà ni pé ẹran Jẹ̀ǹbẹ́tẹ̀ lọ́wọ́ kó tún lè máa flow gbogbo àwọn orin àwàdà àgbà kan yẹn, èmi tún ti ń bẹ ńlẹ̀ tó yẹ ká ti máa pòpọ̀, ká ti máa pòpọ̀, but wọ́n ní tí ó bá sí capital èèyàn owó, ah, kò easy, kọ́ lọ́wọ́ ṣàánú ni, kọ́ lọ́wọ́ fún wa lówó. So gbogbo ìmọ̀ràn tí mo kàn fẹ́ gbà wọ́n yẹn lórí tèmi nìyẹn, kẹ́ máa ṣe kínní, kẹ́ máa wò wá lágbára Ọlọ́run ní ba ilé àti ọ̀nà gbogbo yín jẹ́. Bẹ́ẹ̀ sì ń gbádùn Jẹ̀ǹbẹ́tẹ̀ bọ̀ látijọ́ yìí, Lágbára ẹkún ò ní wọlé tẹ̀yìn náà. Ẹ má jẹ́ kẹ́kún wọlé Jẹ̀ǹbẹ̀tẹ̀ o. Ìtẹ̀lẹ́fílẹ̀ jáde náà ni pé kẹ́ẹ̀sì nǹkan fún mi. Ẹ bá lẹ́kún jáde, kẹ́kún kúrò ní gbogbo ọ̀dọ̀ mi lágbára Ọlọ́run. Ẹ ṣé gan oyin tèmi o.
Àwọn kan tẹ̀ máa ń sọ pé àkáǹtì àwọn jogún àkáǹtì, àwọn jogún àkáǹtì. Gbàtẹ́ yín wá súnmọ́ wọn dáadáa, wọ́n gbà pé ìwé tí wọ́n kọ oríṣiríṣi ìwé àti egbò bó ṣe ń ṣe oògùn kìíní kan.
Bẹ́ẹ̀ni.
Oògùn tọ̀hún gan. Òun ló jẹ́ àkáǹtì. Wọ́n sọ pé Jẹ̀ǹbẹ̀tẹ̀ náà lákáǹtì lọ́kọ́, wọ́n gbé wọn pé àkáǹtì ẹgbọ́n, ṣé ìdílé ní oníṣègùn àdàbàdà ṣe ti wà ní, àbí àkáǹtì orin ló àlọ́ yín ni àbá wọn náà yìí náà lákáǹtì bẹ́ẹ̀?
Ẹ máa wá tọ́gùn sórí gbogbo tí mo mú lọ yìí.
Báńkì tẹ̀lé mímọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Kéèké ni mo mú lọ yìí, ọ̀gá tó báyìí. Ah, kìí ṣèwé ogun, kìí ṣèwé àkáǹtì ogun. Ah, àkáǹtì orin ni. Orin tí ń bẹ ń bẹ láàrin 1,000 years kò lè tán, kò lè kó ń bẹ. Tirẹ́là ò lè rú, tirẹ́là tó bá rú yọ wọlé. Orin ni o, wọn lákàntì kínní o, àkáǹtì ogun kọ, àkáǹtì orin ilé mi ní, kò sí sẹ́ni tí ọmọ yìí o. So bọ́rọ̀ ṣe jẹ́ nù nípa ọ̀rọ̀.
Pé lọ́ba orin náà nìyẹn.
Ẹ ti gẹ́ẹ̀tì ẹni wọ́n ń pè mí Jẹ̀ǹbẹ́tì ọba orin, the king of music, all music pátápátá, dẹ́lu òyìnbó dé gbogbo bẹ́ẹ̀ ni o, all music.
Hip hop àti àwọn King Sunny Adé náà.
Ah ah, Sunny Adé, ah, sẹ́ni orí ti pọ̀, àwọn orin Sunny Adé gẹ́rẹ́ wọ́n jí orin wa. Ah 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 ah, ó pọ̀, ó pọ̀, ẹ wò ó.
Wọ́n ní káwọn arúnà láti.
Ah, gbogbo ẹ̀ náà wà, ṣùgbọ́n sẹ́mi ọpọlọ ti full nígbà tẹ bọ́pọlọ mi ṣe full, ìwé full, bọ́pọlọ ṣe full, ìwé mi ti full, ìwé àkáǹtì.
Ẹ ṣé gan.
Yes sir, ẹ ṣé gan.
Ẹ ṣé àdúpẹ́.
Yeah. Iléeṣẹ́ yóò ní dàrú, kò ní gbóná, kò ní jóná lágbára Ọlọ́run. Òkè òkè lẹ́mọ̀ọ́ lọ ní agbára Ọlọ́run, inshallah. Mọ̀sánjẹ́ mo ní wàrà fana òun máa kánà àléyà fún iléeṣẹ́ yín. So bó ṣe máa jẹ́ nìyẹn. So ẹ̀yin tí Jẹ̀ǹbẹ́ sẹ́yìn àdá ẹ̀yin Tàfà Gidigba, Mr Jester, ẹ jọ bẹ́ẹ̀ sì ń wo ètò yìí, tẹ́ ń wo, ẹ kàn máa gbọ́ wọlé, ẹ máa bá mi share, ẹ share rẹ̀ kí gbogbo ayé kí wọ́n rí. Tẹ́ bá dẹ̀ ti share, ẹ máa like, ẹ máa ṣe kí ni, ẹ máa comment ẹ̀hẹ́ lórí gbogbo YouTube ni o, orí gbogbo ẹ ni o. Ẹ kàn sábà bá wa wò ó, ẹ máa bá wa wò ó, ẹ máa bá wa wò ó lágbára Ọlọ́run. Iná ò ní tọ́wọ́ ẹ̀yin náà o. Owó tẹ́ fi máa ra data lágbára Ọlọ́run, Ọlọ́run á máa pèsè ẹ̀ fún yín. So ìdùnnú wa òun náà ní ìdùnnú tẹ̀yin náà, ìdùnnú yín òun náà ní ìdùnnú wa. Iléeṣẹ́ yín ò ní jóná o. Ẹ ṣé gan sir, thank you.